Kí ni mo kọ sókè yìí o?
Kí ló ń jẹ́? Kí ló ń jẹ́?
Èyí tí mo tún kọ sókè yìí o.
Kí ló ń jẹ́? Kí ló ń jẹ́?
Kí ni mo wá kọ sókè yìí o?
Kí ló ń jẹ́? Kí ló ń jẹ́?
Èyí tí mo tún kọ sókè yìí o.
Kí ló ń jẹ́?
Ẹ bá mi tètè gbé. Super. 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 Agbẹ́ta náà dànù. Àtúndé tuntun lé o. Yes, yes. Agbẹ́ta náà dànù. Àtúngbé tuntun lé o. Àwa lànà ra wa lè. Ire ní tàwa o. Ọdọọdún làárọ̀ mọ́rọ́ bí lórí ràtẹ̀ràtàtà tiwa ní. Àwa lànà ra wa lè ní o. Ire ní tàwa o. Agbẹ́ta náà dànù. Àtúngbé tuntun lé. Àwa lànà ra wa lè ní o. Ire ní tàwa o. Ọdọọdún làárọ̀ mọ́rọ́ bí lórí ràtẹ̀ o. Tiwa ní o. Super. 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 Agbẹ́ta náà dànù yẹ. Àtúngbé tuntun dé. Àwọn lànà ra wa lè ní o. Ire ní tàwa sàn.
Ee, àwa lò ní àwa lànà, ire ní tàwa lójoojúmọ́, ire ṣàbáyé ní tàwa lọ́jọ́ gbogbo. Dídùn dídùn là ń bálé olóyin. Mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. A tún ti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá tòní o. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Màmá wí pé ṣebí kò sẹ́yìn ẹ̀ tó lè dorí kodò bí àdán, àbẹ́lẹ̀ tẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde, torí pé àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, ìṣoyún inú ni o, ìṣàṣẹ́ ẹ̀dí, ní dúdú, ní pupa, ní gíga, ní kúkúrú, gbogbo yín mo kí, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. A tún ti dé sórí ètò Ṣọ́wọ́nyá tòní. Ẹ má bínú pópẹ́ wa díẹ̀ o, ire tá a kò lọ́nà ló jí apẹ́. Lónìí a ṣe pápápápápápá torí àwọn ìkéde kan wà tá a fẹ́ mú wá sójú wòran yín. Ẹ́ bó ti ẹ̀ sọ mo láwọn táìmù kan wà tó yẹ pé ìkéde nìkan lámọ̀ jù. Nǹkan social media wà fún náà nìyẹn, nǹkan tí Facebook wà fún nìyẹn, ohun tí Instagram wà fún nìyẹn, ohun tí YouTube wà fún nìyẹn. Kí o jẹ́ káwọn èèyàn mọ kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò ẹ. Ẹ gbà níjọ́ Sátidé on the 21st of December, program tá à ń pè ní Night of 1,000 Praises 2019, àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn 2019, ó ń bọ̀, ó ń bọ̀, ó ti ń ró dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Gbogbo yín la pè, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, gbogbo yín la pè. Ẹ wá pàdé bàbá Kérésì, Father Christmas will be there, Santa Claus tó máa fún everybody lẹ́bùn, àtọmọdé ni àtàgbà ni. Oúnjẹ ọ̀fẹ́ ni o, ohun mímu ọ̀fẹ́, kò sówó òwòrán o, ẹ wá wọlé lọ́fẹ̀ẹ́, kò sí ticket. On the 21st of December ní 10710, 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Níbẹ̀ ló ti máa ṣẹlẹ̀ láago 5 ìrọ̀lẹ́. Àjọ máa fà á mọ́jú ni o. Gbé instrument ẹ dání, gbé voice ẹ dání, máṣọ Father Christmas ẹ dání, ẹ jẹ́ àpàdé ńbẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Àjọṣe wa láéláé kò ní bàjẹ́.
Tiwantiwa.
Àjọṣe wa o, láyé kò ní bàjẹ́. Àjọṣe wa o, láyé kò ní bàjẹ́.
Ondo Youth Association.
Mo kí àwọn èèyàn wa tó ti wọlé o. Mọ̀rí Àjáwé, mo kí yín o, ẹ kú àbọ̀. Chinwe Ọ̀hánẹ́lì, mo rẹ́yìn náà. AB Graphics, bó ní àwo tiwa, ẹ kú àbọ̀ o. Adéwọlé ó Adéníjì, mo kí yín, ẹ kú àbọ̀. Bàbá wo Olúṣẹ́gun Michael Lójúgbà Ṣẹ̀gẹ́tò fúnra rẹ̀, bàbá kọrinkọrin, mo kí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní happy Thanksgiving, we shall all witness the next year in Jesus' name, amen. AB Graphics, wọ́n ní well done sir, ẹ ṣeun. Gbogbo yín la kí, àjọṣe wa kò ní bàjẹ́ láyé láyé fàbàdà.
Ni wọ́n ṣe.
Àjọṣe wa o, láyé kò ní bàjẹ́.
Gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ nílùú rọba.
Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò. Àníṣọwọ́ yára eléyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa yin lẹ́ẹ̀kanná, ẹ máa bá wa like ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa ṣe ní watch party. Ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ yẹ́sìkẹ̀. Ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ jẹ́ ká máa rí. Mo ní mo kí yín, ẹ kú ìmúra Thanksgiving o. Bẹ́ẹ̀ náà la kú ìmúra Christmas. Christmas tá à ń pè ní Kérésìmesì, èmi àti ẹ̀mọ́ ẹlẹ́ méjèèjì wọ̀ máa ní Kérésìmesì ẹ́ àbí Kérésìmesì. A kú ìmúra ẹ̀. Ara ètò tá a fi lẹ̀ fún Kérésìmesì náà ní Night of 1000 Praises. Orin tó kọ láti ẹjọ́ yìí wá kọ́kọ́ wá yin Olúwa. Olúwa gbowó kì í gbòbì, kì í jẹ́ nǹkan kan. Orin ọpẹ́ ìyìn tó lè gbà ìwọ náà máa bọ̀ wá fún o. Come on, come on, come on, ẹ wá fún ìyẹ́sìkẹ́.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá wa o.
Délé Abíọ́dún Àdáwà Super, òun lẹ gbọ́ tó ń kọrin yìí o. Àwọn èèyàn wá ní ọmọ Ẹdó, ọmọ Benin tó ń kọrin Yorùbá tó mọ lẹ́nu báyìí. Ó tún sọ́dorin ẹgbọ́ Délé Abíọ́dún Àdáwà Super.
Ni la ṣe ńlá látìlẹ́yìn. Wẹ́n máa lè fìyà jẹ mí torí mo ní bàbá láyé.
Ẹ máa gbọ́ Velvetone Voice. Nǹkan tó ń jẹ́ Velvetone Voice lẹ́ ń gbọ́ yẹn, Velvetone, yes sir.
Ọmọ pákọ̀kọ̀ pákọ̀kọ̀ rẹ̀ sẹ́. Ọmọ ra gbọ́ngbàgà rẹ̀ kò má ta kìjì. Bí ò jẹ́ ní tó wáyà.
Mo ní tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń join wa lórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ ń yá. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà o. Ibẹ̀ ló ti ń dún tó ń clean, tó ń jáde, tó ń ṣá, tó ń ṣe parapara ẹ̀. Baltimore la fi kalẹ̀ sí o. Ìpínlẹ̀ kan náà pè ní Maryland, Mary Mary, ìpínlẹ̀ tó ń jẹ́ Maryland, ibẹ̀ la wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Babalonta Digital Studio láti ń dà á sílẹ̀, láti ń ṣa síta, láti ń pọn káàkiri. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó bẹ́ẹ̀ ṣe lè get wa lórí àwọn channels wa lélẹ́yìí. Tó bá jórí Facebook ni, ẹ̀yin ẹ lọ wo Samis Dayo Agboola òde ní o. Ẹ lọ wo Dayo Agbo Media Diamond, ó di méjì.
Ẹ rèé wo Bàbá Ló ń Ta, ó di mẹ́ta. Ìkẹrin tọ́wọ́ dàbí irú ẹ̀, òun náà ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ search fún lórí Facebook, ẹ add wa, ẹ add wa. Orí Instagram ńkọ́? Ẹ wo Samis Agboola. Yes, mo rí wọ́n ti ń share, wọ́n ti ń share. Ẹ ṣeun. Tóyìn Adélùgbà, mo rí yín o. Ọlọ́kọ̀ọ̀lẹ̀ Tóyìn Adélùgbà, ẹ fẹ́ ra mọ́tò ni, ẹ fẹ́ ta mọ́tò ni, ẹ fẹ́ ṣe ohun gbogbo tó ń ṣe lára mọ́tò, ẹ kàn Tóyìn Adélùgbà. Wọn ìsanwó òkéde látijọ́ yìí. Wọ́n láwọn ń bọ̀, wọ́n láwọn ń bọ̀ ni. À ń bọ̀, Jésù ò mọ̀ tún lọ́jọ́ 3. À ń retí yín o, bàbá wa Tóyìn Adélùgbà, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní tó wá lórí Instagram lẹ́fẹ́ pàdé wa, ẹ̀yin ẹ wo Samis Agboola ń bẹ̀. Tẹ́ ẹ bá kó ń bẹ̀, ẹ wo Dayọ̀ Agbo 2017. Tó bá tún dùn yín, ẹ tún lọ wo Ló ń Ta Bàbá. Ẹ ṣeun bàbá wa Tóyìn Adélùgbà, wọ́n ní ẹ kú ètò ooo. A ṣeun o, àdúpẹ́. Orí YouTube wà yìí o, ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola TV síbẹ̀. Kẹ́ẹ̀tì ẹ̀ tó type Dayọ̀ Agboola tán, yóò ti kó gbogbo ẹ̀ jáde. Ẹ ti rí, ẹ ti rí ní gbẹrẹgẹdẹ, ní rẹgẹdẹ fín. Ẹ jẹ́ sáré wọ yàrá àkéde wa, torí mo sọ pé àìrọ́jọ́ mùsùlùkùn lónìí, àlásìkò tó pọ̀ lónìí. Ẹ jẹ́ sáré wọ yàrá àkéde wa, yẹ́sìkẹ́, ká wo ohun tá à ń tà, kẹ́ ẹ gbọ́ ohun tá à ń ṣe. Yẹ́sìkà, ẹ̀yin arákùnrin yìí dà ń bọ̀, ń gbọ́ òsókè náà délé, ń bọ̀, ń bọ̀.
Ọmọọ̀rọ̀ lọ́dọ̀ kọ̀rọ̀ tààràrà. Odò tó ṣàn wéréke wéréke láyé. Èyí tó dẹ́kunlé rọ̀ṣìrìlẹ̀ tó dàbàtà.
Ọ̀dà, ẹ jẹ́ wọ yàrá àkéde lọ. Ẹ ṣeun Délé Abíọ́dún, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ thank God. Ẹ ṣeun, ẹ ṣeun. God bless am for you yanfunyanfu. Olúwaṣẹ́gun Michael Ojúgbà, wọ́n ní ẹ̀lò bàbá ló ń ta, mórí yín. Bàbá Yẹ̀gẹ́tò, mórí yín. Bó o ní, kí ló ń ṣẹlẹ̀ fún Thanksgiving? Maria Sharif, mo rẹ́yìn náà. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ sáré ju àwọn ìkéde kékeré ìsóde náà. Ń bọ̀, ń bọ̀, à ń padà bọ̀. Mo rí pé ẹ̀ ń pè, bàbá Ṣẹ̀gẹ́tò, mo rí pé ẹ̀ ń pè. Tẹ́ bá fẹ́ pè sórí ètò, bàbá wa Ṣẹ̀gẹ́tò, mo rí pé ẹ̀ ń pè wọlé. Tẹ́ bá fẹ́ pè sórí ètò, ẹ bá wa pè 4434102427. Nọ́mbà tẹ́ ń wò lórí ìwòran yìí ní kẹ́ ẹ bá wa pè tẹ́ bá fẹ́ pè sí wọlé, 4434102427. Mo rí pé ẹ pè wọlé sórí ètò báyìí, bàbá wa Ṣẹ̀gẹ́tò. Ṣùgbọ́n nọ́mbà tẹ́ ẹ pè sí ìyá lè gbé. Ẹ pè 4434102427. Ó dàbí ẹ pé bàbá wa Ṣẹ̀gẹ́tò Olúṣẹ́gun Michael Olójúgbà, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ díẹ̀. Ẹ jẹ́ dúró bí ìṣẹ́jú kan káwò bóyá wọ́n á tún pè wọlé, 4434102427. Ṣùgbọ́n tí bàbá wa ò bá sì pè wọlé, á yà wọ yàrá kéde kíákíákíá. Ṣùgbọ́n ẹjá fi ẹjá báyìí lẹ̀ díẹ̀. Mo sọ bẹ́ẹ̀, wọ́n iṣọ́ máa lé bàbá wa, àwọn náà pè wọlé òun, àwọn náà pè wọlé òun. Ẹ káàsán o.
Bàbá wa.
Bàbá wa Ṣẹ̀gẹ́tò.
Ọmọ àkúgbádùn.
Mo dá voice yẹn mọ̀, bàbá olórin tó kọjá àbíkíáfù, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ ṣe.
Ṣálàáfíà lẹ́wà.
Àdúgbò akúmúra Thanksgiving.
Akúmúra Thanksgiving, akúmúra Kérésìmesì o.
Akúmúra Kérésì, akúmúra Thanksgiving.
Ó kọjá bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́ bàbá wa, bó o ní iṣẹ́ fẹ́ kí àwọn èèyàn wa lórí ètò?
Àlàáfíà ni o.
Ẹ bá wa kí àwọn èèyàn wa o. Ẹ̀yin èèyàn wa, bàbá wa Ṣẹ̀gẹ́tò nìyẹn o, òyìnbó olórin tó wà ní Maryland ń bí.
Àdúgbò o.
Ṣẹ̀gẹ́tò kan, Amẹ́ríkà kan. Ẹ kú àbọ̀.
Ẹ bá gbàgbé bá sọ nípa ọ̀gá wa kan tó ṣaláìsí o.
Àwọn ò tí gbọ́ ń pa o, ẹ jẹ́ ká gbọ́ o, ẹ jẹ́ ká gbọ́ o.
Captain Jídé Òjó Aládó mẹ́ta.
Bó rí kìnìún yẹn lórí Facebook lóòótọ́ o, mo ti ẹ̀ ń pè pé bóyá wọ́n ṣe Thanksgiving ni, ẹnu mi wọ̀.
Ọ̀gá o, ọmọ Lémùrè.
Bàbá wa Jídé Òjó, ó dà pé ọmọ Aládó mẹ́ta, yes.
Ọmọ Lémùrè jà lóde.
Ọmọ Elémùrè jà lóde.
Wọ́n ṣaláìsí níjọ́ Sátọ̀dé tó kọjá.
Níjọ́ Sátidé. Agbọ́ ti àwọn Lígàdú sister náà, agbọ́ pé àǹtí Kẹ́hìndé náà, àwọn náà filẹ̀ aṣọ bóra. Kọ́lọ́hún bá wa ṣọ́ àyìn àgbàlagbà olórin tó kù àtàwọn tá à ń bọ̀ lẹ́yìn yín.
Ó ṣe.
Ẹ pẹ̀lẹ́ bàbá wa.
Ẹni náà dé o.
Ṣé ká máa retí show ní December yìí àbí ní November ní Thanksgiving yìí?
Lágbára Ọlọ́run, àwa December nìyẹn.
Ok, ó dáa, ó lẹ́yìn èèyàn wá gbọ́ yẹn o. Bàbá wa ṣẹ̀kẹ́ tó nìyẹn, Olúwaṣẹ́gun Michael Olójúgbà, wọ́n ní ká máa retí show ní Thanksgiving àti December, ó máa la tánbọ́gì.
Ẹ ṣé.
Ẹ ṣeun bàbá wa, àgbáyé adalẹ́ o, ẹ ní bàjẹ́, ẹ ní tẹ́, ó dàbọ̀.
Àmín.
Ẹ ṣe. Ẹ̀yin èèyàn wa, yẹ́sìkẹ́, ẹ jẹ́ sáré wọ yàrá àkéde o, ẹ jẹ́ wọ yàrá àkéde torí pé àròjọ múso lókùn lónìí. Ẹ jẹ́ sáré wọ yàrá àkéde ní kíá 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 kíá. Ẹ ó dà, ó dà, ó dà.
God of Apostle Ayodele Babalola is at it again. Ìlọrin Fire Crusade. It's high time for you to have a divine encounter with your maker in these 5 days Ìlọrin Fire Crusade. From Monday 16th to Friday 20th December. The power over storm. God is ready to put an end to every storm in your life, business, finances, family. Under the anointing of his servant, Evangelist Emmanuel Toluwa Shakeredolu, Ìlọrin DCC Superintendent, with CAC President Worldwide, Pastor A.O. Akinoshin, Songs Ministration, Ìlọrin DCC Mass Choir, Ayari Bamidele, Sister Oladosu Twins, Elijah Aketodi Ọlọ́run Sọ̀bẹ́. Venue is Ìlọrin City Stadium from Monday 16th to Friday 20th December. Time 5 p.m. daily. Packaged by CAC Okesego Taiwo Isale, Ìlọrin DCC headquarters. It is going to be an unforgettable encounter with Almighty God. Don't miss it. Jesus is Lord.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí.
Ṣọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wa ládé o. Adéyanjú wa ládé o.
Ẹ̀mí mímọ́ gbẹ́jọ́ mi rò, ìwọ ló ní wá.
Ìlọrin City Fire Crusade. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Ó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní Ìlọrin City Stadium. Àkórí ìsọjí ìta gbangba lágbára ní Power over Storm. Agbára lórí ìjì. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday 16 to Friday 20th December 2019. Wọ́n ní ìrírí iṣẹ́ agbára bíi ti 1930. Ọlọ́run ṣe tó fẹ́ gba ọkànlá. Ó fẹ́ já ìdè parapa. Ogun ọjọ́ pípẹ́ tó ṣe tó wọ́n fẹ́ ṣẹlẹ̀ sẹ̀kẹsẹ̀. Ọlọ́run fẹ́ lọ. Evangelist Emmanuel Tolúwa Ṣakérèdọ́lù JP. Ìlọrin DCC Superintendent. Pẹ̀lú CAC President Worldwide. Pastor A.O. Akínyọ̀ṣù. Àwọn olórin ẹ̀mí. Ìlọrin DCC Mass Choir. Ayé Wíwá Bámidélé. Sista Ọlọ́dọ̀ṣù Twin. Làjà Akíntúndé Ọlọ́run ọ̀sán bẹ́ẹ̀. Aago 4 ìrọ̀lẹ́. Nínú ìsọjí yóò ti máa jò. Ní Ìlọrin City Stadium. CAC. Òkè Ìṣẹ́gun Táíwò Ìsàlẹ̀ IDCC Headquarter Kwara State ló ṣe agbátẹrù ìsọjí yìí o. Agbára Ọlọ́run máa já gbogbo ìdè.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ buyan ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun.
Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
Ṣọwọ́ ń yá rèé o, òun lètò tó lóyin ládùn. Ṣọwọ́ ń yá lètò tó ń lọ lọ́wọ́. Ṣọwọ́ ń yá lètò tí ń datẹ́gùn láàmú. Ẹ wá polówó ọjà yín, ẹ jẹ́ kájí ó bugbájẹ ẹ̀ẹ́sìkẹ́. Màmá wípé mẹ́bà wa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Ṣọwọ́ ń yá rèé làgbà ẹ́, àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Mo ní ẹ wò ó, ẹ mọ̀ jẹ́ nǹkan ní gbàgbé. Ní December 21st, December 21st ní ọjọ́ Sátidé, ẹ a máa máwọn olórin tán pọ̀ ní wọ́n bẹ ní Maryland wá sórí program wa tá à ń pè ní Night of 1000 Praises, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, Night of 1000 Praises. Ẹ arákùnrin tẹ̀ ń wò lórí ìwòran yìí, John Inabong, John Inabong, ó wà lára àwọn tó ń bọ̀ wá kọrin ńbẹ̀. Ẹ Fada Kérésì ó wà ńbẹ̀ lọ́jọ́ òun. Ẹ jẹ́ á pàdé ńbẹ̀, ẹ jẹ́ á pàdé ńbẹ̀, ẹ jẹ́ á pàdé ńbẹ̀. Ẹ wò ó, ẹ wò ó, olórin wa Tósìn Ọlálẹ́yẹ, òun náà Ọláyẹyẹ, òun náà ń bẹ ńbẹ̀, tó wà ńbẹ̀ lọ́jọ́ òun. Ẹ jẹ́ á pàdé ńbẹ̀. Tósìn Ọláyẹyẹ ẹ wà ńbẹ̀. Ìyá wa ńkọ́, mọ̀mọ́ ńkọ́ mi ọmọ ẹsẹ̀ fò, ìyá wa Rúùtù Àpáta, àwọn náà wà ńbẹ̀. Ẹ jẹ́ á pàdé, ẹ jẹ́ á pàdé. Gídíọ́nì ọkùnrin ogun, Gídíọ́nì aládùn púpọ̀, òun náà ń bọ̀ ńbẹ̀ o, òun ń bọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ á wá pàdé ẹ̀ níjọ́ yìí, ẹ wá bá wa pàdé ẹ̀. Ẹ bàbá wa Pásítọ̀ Máyọ̀wá ọjà ọmọ alágbàwí mi, àwọn náà ń bọ̀ ńbẹ̀. Ẹ mọ́ mo ló máa kọjá bìkíáfù, wọ́n ń bọ̀ ńbẹ̀ o. Mariel Akínbóyè náà ń bọ̀ ẹ̀ ńbẹ̀, wọ́n ń bọ̀ lọ́jọ́, wọ́n ń bọ̀ lọ́jọ́ òun. Gbogbo yín lẹ mọ̀ Dinobu o, bàbá Dinobu, bàbá Dinobu, bàbá Dinobu ń bọ̀ ńbẹ̀, wọ́n ń bọ̀ lọ́jọ́ òun. Ẹ ọjọ́ wo ni? Ọjọ́ wo ni? December 21st, ọjọ́ Sátidé, December 21st ni, ní 10710 Marriottsville Road, Randallstown, MD 21133, láago 5 ìrọ̀lẹ́ ni o. Night of 1000 Praises 2019, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn tọdún 2019. Ẹ jẹ́ á jọ pàdé ńbẹ̀, ẹ jẹ́ á jọ pàdé ńbẹ̀, ẹ jẹ́ á jọ jó kájọ yin Olúwa. Àrò fáyọ̀mọ́ kájọ pẹ́ ni ohun tá a lè fọ́lọ́ náà nu ká dúpẹ́. Ẹ kí ló wí ná? Gbàgbọ́ sókè jàre, gbàgbọ́ sókè lẹ́gà 99. Muyideen Àyànkúnlé ọ̀rẹ́ mi, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹni bí máyọ̀ mi, bí mo bá ṣubú máa dìde o. Ìṣubú ẹ̀dá kì í ṣòpin ìrìn àjò. Ìṣubú ẹ̀dá kì í ṣòpin ayé ẹni o. Ogun ní sọ̀nìdá lágbára, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ máa ronú. Ẹ máa yọ̀, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run ti fayọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Ó yàjọ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, Night of 1000 Praises náà ni ẹgbà.
Yóò ń lọ Ọlọ́run, Ọlọ́run ò ṣe bá bínú.
Bẹ́ẹ̀ ni kò ṣe bá jà.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ rèé. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Maryland lọ́wọ́ nìyẹn. Night of 1,000 Praises. Àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn. Èé ṣẹlẹ̀ bọ̀bọ̀bọ̀. Àlọ́fẹ́ ni, ọ̀fẹ́ ni, tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́, ijó ọ̀fẹ́, ìwòran ọ̀fẹ́, omi mímu ọ̀fẹ́, ẹ̀bùn ọ̀fẹ́ látọ̀dọ̀ ọ̀fadà Christmas tó ń bọ̀ lọ́fẹ̀ẹ́. Ah!
Lọ́kàn balẹ̀. Fi mí lọ́kàn balẹ̀. Fi mí lọ́kàn balẹ̀.
Olúwadáre Àjàyí, mo rẹ́yìn náà o, ẹ mọ̀ kú àbọ̀. Ẹ kú àbọ̀, Olúwadáre Àjàyí, ṣáàfíà lẹ́wà. Welcome to the show.
Fi mí lọ́kàn balẹ̀. Kò dáa kí dààmú pọ̀, kò dáa kí ṣòro pọ̀, kò dáa kí dààmú pọ̀, kò dáa kí ṣòro pọ̀. Ó máa ń bọ̀ ọkàn jẹ́ ni, ó máa mú ọkàn ṣáko lọ ní, ó tún máa mú ọkàn rẹ̀wẹ̀sì ni. Fi mí lọ́kàn balẹ̀, Olúwa. Fi mí lọ́kàn balẹ̀.
Olúwa ó fi gbogbo wa lọ́kàn balẹ̀ o, ẹ wò ó. Abala tá a ti máa dákẹ́ náà rèé, ẹ má bínú pé àmú abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ wá. Torí àsìkò wa ni, ẹ má wọ́ọ̀rì látọ̀la. A máa tètè bẹ̀rẹ̀, á lè fún wa ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Ó pọ̀ ńlẹ̀, ó kúnlẹ̀, ẹ ṣáà mọ̀ pé ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́, kẹ́ ẹ má enjoy ẹ̀ lọ́dọ̀ tiwa. Ẹ adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ yín o. Ojú tẹ̀ fún wò wá yẹn ò mọ̀ ní fọ́. Etí tẹ̀ fún gbọ́ wa ò ní di. Àwa láàmọ̀ wá lójoojúmọ́, ẹ̀yin láàmọ̀ bá láyọ̀ láyọ̀ láàmọ̀ pàdé. Ó tún dọ̀la ẹtí já pàdé lórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ yá. Yẹn títí gbà náà, Mega 99, Mega 99, ẹ́ Olúwadáre Àjàyí, wọ́n ní ẹ ṣé bá mi, mo gbádùn ẹ, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́, thank God. Mega 99, ẹ bá máa kí àwọn èèyàn wa lọ. Yẹ́sìkẹ̀, ó dàbọ̀ ná, ó dìgbà kan, bye bye.
Fi mí lọ́kàn balẹ̀. Fi mí lọ́kàn balẹ̀. Fi mí lọ́kàn balẹ̀. Yẹ kó bọ́ sí fún mi o, Ọlọ́run. Yẹ kó ṣe ṣe fún mi o, Ọlọ́run. Fi mí lọ́kàn balẹ̀. Ó yá, má dà mí dájòrò. Sọ fọ́lọ́run wípé sẹ́, má dà mí dáṣòro mi o, ṣe ni kò ràn mí lọ́wọ́ o. Ọlọ́run, má dà mí dáṣòro mi. Má dà mí dáṣòro mi o.
Ṣe ni kò ràn mí lọ́wọ́.
Orí ńlọ́lẹ̀ ilé dáṣe.
Yẹ́sìkẹ̀.
Kábíyèsí, orí mi lọ́lẹ̀ ilé dáṣe. Tá a bá dáṣọ fọ́lẹ̀ àpá láró ni. Hey! Ṣé bá gbà tán là ń gbọ́ ọ̀lẹ̀ o? Ṣe ni kò ràn mí lọ́wọ́, kó wá ṣàánú fún mi ní.
Má dá mi dáṣòro mi.
Ọlọ́run,
má dá mi dáṣòro Ṣe ni kò ràn mí lọ́wọ́.
mi o.